Ẹ̀yin tèmi alálùbáríkà, thank you for joining me. Alhamdulillahi rabbil alamin. Mo fẹ́ fi fídíò yìí sọ ọ̀rọ̀ mẹ́ta, kí n pè ní three in one. Thank you for always watching me. Bẹ̀rẹ̀ alákọ̀ọ́kọ́ náà, mo fẹ́ béèrè question kan, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ dá mi lóhùn. Ǹjẹ́ obìnrin tó wà nínú social media as a presenter, as a speaker, as a talker, bí mo ṣe ń sọ yìí, ǹjẹ́ irú obìnrin yẹn lè make a good wife? Either ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ ní ọkọ ni, àbí bóyá ó tiẹ̀ ti ní ọkọ, ǹjẹ́ ó lè make a good wife? Please and please and please, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, I sincerely need your advice, your sincere response. Ǹjẹ́ irú obìnrin bẹ́ẹ̀ lè make a good wife? Ẹ̀yin tèmi, adẹ̀kú ti Bobrisky. It came as a rude shock pé Bobrisky ní AI voice ni. Ó need láti prove beyond reasonable doubt pé AI voice nìyẹn. Otherwise, èmi, if there's anything like more than 100%, more than 100% voice yẹn, àfi tá a bá jọ́dẹ̀ la máa sọ wípé kì í ṣe Bobrisky. Èèyàn tó yẹ kí wọ́n lẹ̀dí mọ́, wọ́n kọ̀, wọn ò lẹ̀dí mọ́. Òun ni Yorùbá fi sọ wípé ẹni tá a bá mú, ẹni tá a bá lè mú la máa ń lẹ̀dí mọ́. Bobrisky, òun ló yẹ kí àwọn tí wọ́n fi pé wọ́n accuse wọn wrongfully, Bobrisky òun ló yẹ kí wọ́n béèrè pé báwo ló ṣe jẹ́, kí ló dé tó ń tarnish image wa, kí ló dé tó porúkọ wa tó dẹ̀ rí bẹ́ẹ̀. Kò í ṣe arákùnrin tó wá play voice note. Ẹ jọ̀ọ́, ẹ mọ̀ pé kinní kan lọ́bọ̀ fún wa. Kì í ṣe èèyàn tó wá play voice note. Nǹkan tó yẹ kẹ́ ẹ gbájúmọ́, ẹ gbájúmọ́. Ọ̀tọ̀ nìkan tẹ́ ẹ̀ ń gbájúmọ́. Kí ló wá dé? Which way Nigeria? Which way Nigeria? Why all this corruption? Ẹ̀yin tèmi, mo gbé yẹn sẹ́gbẹ̀ẹ́. All fingers crossed. Agbọ́wọ́lẹ́rán, à ń wò yín, ẹ̀yin ìjọba, à á wo ìgbésẹ̀ tẹ́ fẹ́ gbé ní orí eléyìí. Àwọn èèyàn ní wọ́n máa ń ṣe bẹ́ẹ̀, wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kò ṣèyí tó hàn sáyé. Tó bá ń ṣe bẹ́ẹ̀, kò hàn sáyé. Eléyìí hàn sáyé. Which way lẹ fẹ́ gbé gbà, government? Ẹ̀yin amòfin, which way lẹ fẹ́ gbé gbà? Ẹ̀yin EFCC, ẹ̀yin ọlọ́pàá, which way? Ẹ̀yin adájọ́, níbo lẹ fẹ́ gbé ọ̀rọ̀ yìí gbà? Ọ̀rọ̀ Bobrisky yìí, níbo lẹ fẹ́ gbé gbà? All finger crossed, à ń wò yín wò. Ẹ̀yin tèmi, mo béèrè question kan níwájú. Mi ò bá má dá sọ̀rọ̀ yìí, mi ò bá má dá sọ̀rọ̀ yìí, but àwọn èèyàn ò sòótọ́, wọn ò sòótọ́ fún arábìnrin tá à ń pè ní Mẹ́wọ̀láka. Wọn ò sòótọ́ fún un. Òótọ́ yọ ọ̀kan mo dẹ̀ fẹ́ sọ, mi ní pẹ́ lórí fídíò yìí because so many things to be done. Bóyá ẹ ti gbọ́ voice note yẹn, bóyá ẹ ti gbọ́. Tẹ́ ẹ bá ti gbọ́, fine. Tẹ́ ẹ bá ti gbọ́, tí fídíò yóò bá pọ̀, máa play voice note yẹn lẹ́yìn, máa play ẹ̀ lẹ́yìn. Tẹ́ ẹ bá ti gbọ́. Mẹ́wọ̀láka, bóyá ò mọ̀, mo wà nínú àwọn tó fẹ́ràn ẹ̀. Whether you like it or not, mo wà nínú àwọn tó fẹ́ràn ẹ̀. Èmi bí mo dẹ̀ ṣe wà yìí, èmi máa ń sọ wípé tá a bá tí kú, ìṣe ò tí ì tán, kọ́lọ́run jẹ́ kí dáadáa gbẹ̀yìn wa. Èmi ò kí ń yọ̀ èèyàn o. Èmi ò rí tẹ̀ ẹ́ ká fún èèyàn. Kọ́lọ́run jẹ́ agúnlẹ̀ láyọ̀. A lè sàmúgánmọ̀ láfíà. Báwo ṣá ti máa ń sọ nìyẹn. Ṣùgbọ́n tó bá jẹ́ pé lóòótọ́ Mẹ́wọ̀láká ló ní voice note tó ń parade up and down, tó ń parade up and down, tí Lady K play ẹ̀ lórí platform ẹ̀, tí obìnrin kan tó showcase program yẹn. Ẹ̀yin tèmi, ìdí tí mo fi béèrè pé ǹjẹ́ àwọn speaker lè make a good wife, mi ò ever believe pé Mẹ́wọ̀láká máa lousy. Àwa tiẹ̀ nígbàgbọ́ pé àwa lè sọ̀rọ̀ bá a ṣe ń sọ̀rọ̀ nítorí the kind of teaching tèmi ń ṣe àti the kind of apps tí mò ń tà. Mi ò nígbàgbọ́ pé Mẹ́wọ̀láká náà lè sọ̀rọ̀ bíi ti Yínká TNT. Màá play voice note yẹn. Mi ò nígbàgbọ́ bẹ́ẹ̀, mi ò nígbàgbọ́ bẹ́ẹ̀. Mo ní social media mà ti wá, ó ti wá yí ọpọlọ àwọn obìnrin. Àwọn obìnrin á sọ̀rọ̀ ṣàkà báwa náà ṣe máa ń sọ̀rọ̀. Mi ò nígbàgbọ́ pé Mẹ́wọ̀láká lè sọ̀rọ̀ bẹ́ẹ̀. At the beginning of that video, ọkọ wa ṣẹ̀ṣẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ dómi tán ni àbí something like that. Màá play. Okay, tó bá wá jẹ́ pé Mẹ́wọ̀láká ló ní voice note yẹn, it's not okay. Gbogbo discussion yẹn is not okay, it's not okay. Mẹ́wọ̀láká, retract footstep ẹ̀. Tó bá jẹ́ pé voice note tá a gbọ́ yẹn àti defense tó wá ṣe lórí social media, that is your way of life actually, Retract ẹ̀. I'm sorry, retract ẹ̀. Retract ẹ̀. Retract ẹ̀. Èèyàn bá fẹ́ gbélé ọkọ, kì í ṣọkọ nìkan ló lọ fẹ́. Tó bá fẹ́ gbélé ọkọ, kì í ṣọkọ nìkan ló lọ fẹ́. In fact, tó bá fẹ́ gbélé ọkọ, o need láti fẹ́ gbogbo àwọn èèyàn ẹ̀. O need láti fẹ́ àwọn ìyálé tó bá wà ńbẹ̀, o need láti fẹ́ wọn. Obìnrin tó ṣe bí ọ̀dẹ̀ ló ń rí ilé ọkọ gbé. Ìwọ tó bá fẹ́ ṣe ṣápráprá, wọn ò ní pẹ́, wọ́n á gba ẹ̀ dànù. Mẹ́wọ̀láká, if you don't retract your footsteps, ṣé mo gba English yẹn? Tó bá retract footsteps ẹ bó ṣe ń ṣe yẹn, mi ò ní fẹ́ kí wọ́n mọ̀ ká. Ọlọ́run ní jẹ́ kí wọ́n kà á fún ẹ mọ́. Nígbà wo sígbà wo? Nígbà wo sígbà wo? Mi ò wá ríyàn sọ fún Mẹ́wọ̀láká pé wá, ìgbésẹ̀ tó ń gbé yẹn, ó lè jẹ́ kó tètè lose bíbá yìí. A dẹ̀ ní fẹ́ bẹ́ẹ̀. Sincerely, either you believe it or not, èmi ò ní fẹ́ bẹ́ẹ̀. I wouldn't want that. Mi ò ní fẹ́ bẹ́ẹ̀, wàláhì, mi ò ní fẹ́ bẹ́ẹ̀, Mẹ́wọ̀láká. Nítorí pé kí ni èèyàn tó lọ fẹ́ ọkọ ẹ̀ tó dúró de o pé bọ́ sẹ́gbẹ̀ẹ́, ẹnu yín rùn, ẹ̀yin báwo, mo lẹ́nu jù yín lọ, mo fine jù yín lọ, mo mọ̀rọ̀ sọ jù yín lọ, ibi tí mo bá wà ilé wa. Orí ọ̀fẹ́ ló ní ló fi ń rí sọ. Yes. Àwọn ìyá yẹn tí ẹ pè ní ìyálé yẹn, tí wọ́n bá bínú tán, má jẹ́ kí wọ́n bínú tán, Mẹ́wọ̀láká. It is not okay. Ká tó sọ̀rọ̀ jáde, kọ́kọ́ wò ó pé ṣé mo lè gbarú ẹ̀ ṣá? Èmi ò wá bíbà yìí láti wá tẹjú ẹ mọ́lẹ̀ o, pé láti wá sòótọ́ pé èèyàn bá fẹ́ ọkọ, èèyàn máa ń fẹ́ gbogbo ìyálé rẹ̀ papọ̀ ni. Èèyàn máa ń fẹ́ gbogbo àwọn èèyàn rẹ̀ papọ̀ ni. Gbogbo àwọn ọmọ tó bá lè yẹn, ó máa ń fẹ́ wọn papọ̀ ni. Kò easy láti lọ fẹ́yàn tó níyàwó méjì mẹ́ta. Ìwọ tó lọ fẹ́ ìyàwó méjì mẹ́ta, tó lọ fẹ́ ọkọ níyàwó méjì mẹ́ta, iṣẹ́ ló lọ ṣe. Iṣẹ́ ló lọ ṣe. O need láti fẹ́ wọn gan. Ara nǹkan tí mo pè ní iṣẹ́ náà nìyẹn. Mo believe pé ọ̀rọ̀ kékeré tí mo sọ yìí, ó ti yẹ kó yé ọmọ tó lọ́pọlọ. Ẹ tún wá as a Muslim, as a Muslim, ó wá gbé ọ̀rọ̀ family rẹ̀ wá sí social media. Kò sí bí wọ́n ṣe lè attack ẹ tó, kò yẹ kó fèsì ní social media. Ẹ lọ yanjú ẹ nínú yàrá yín as a Muslim. Bí a tiẹ̀ ń jáde wá sọ̀rọ̀, aṣorí kunkun ni as a Muslim. Àmọ́ tá a bá ṣe lè, èwo la mọ̀ tá a bá ṣe? You understand? Pé àwa ṣe yẹn, àwa ń ṣe social media yìí, à ń ṣe speaker lórí social media. Ẹ má jẹ́ ká misuse ẹ̀. As a Muslim, kò yẹ kó gbé family matter yẹn wá sí orí social media, Mẹ́wọ̀láká. Kò yẹ. Ó bú ọkọ. Mo mọ̀ pé you were running from it. Àwọn èèyàn sì drag ni, ó bá máa answer wọn. So lọ ṣèrẹ́pọ̀ pẹ̀lú gbogbo ìyálé rẹ. Lọ ṣèrẹ́pọ̀ pẹ̀lú gbogbo àwọn èèyàn ọkọ. Lọ ṣèrẹ́pọ̀ pẹ̀lú gbogbo àwọn ọmọ kó lè bá last sínú ilé yẹn. Mi ò ní last, má ṣe mí gbọ́. Kó lè bá tún last sí i. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ. Ó yé ọmọ tó ń sunkún o, ó yé ìyá ẹ̀ tó rè. Ẹ bá Mẹ́wọ̀láká sọ̀rọ̀ dáadáa. Ẹ bá Mẹ́wọ̀láká sọ̀rọ̀ dáadáa. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń kà á, tẹ́ ń kà á, tẹ́ ń kà á fún un. Tí wọ́n bá ti borí ẹ̀, àwọn ọmọ ẹ̀ ń kọ́, àwọn grandchild ẹ̀ ń kọ́. Wọ́n ní àì tójú kinní kan kà ni wọ́n sọ. Kò yẹ because ẹ̀ ṣe Ọlọ́run ẹ̀. Ó yẹ kó ti yé yín jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tèmi, Lẹ́gbàá, Malam Lẹ́gbàá, Mr. Lẹ́gbàá, ó ti jáde, ó ti rí, ó ní, ó ti ṣe apology. Even if the apology is not full, even though apology yẹn kò wà chikeke, even the apology is not, kò seem bó ṣe yẹ kó ṣe, ó ṣáà ti bẹ̀bẹ̀. Wọ́n ní tí ẹlẹ́ṣẹ̀ bá ti mọ̀ pé òun dáràn, tó dẹ̀ ti bẹ̀bẹ̀, wọ́n ní kí ẹ dáríjì, ẹ dáríjì Lẹ́gbàá, ẹ dáríjì Lẹ́gbàá. Otherwise, èmi wà nínú àwọn tó sọ lábẹ́lẹ̀ pé èèyàn tó kú ṣẹ̀ṣẹ̀ kú ni. Let the dead rest. Kí ló dé tó ń drag ẹ̀? Ó ní ó máa wọná. Yes, ó sọ bẹ́ẹ̀. You are only denying it. Ó sọ bẹ́ẹ̀. Ó fi systematically sọ bẹ́ẹ̀. Ó tún drag ọkọ ẹ̀. Nǹkan tó bí mi nínú nìyẹn. Ó tún wá drag ọkọ ẹ̀. Ó ní kó tó báyìí kò fọ́kọ gidi. Maybe that was the slip of the tongue. Kí ló dé tó yẹ pé òkú ò ní tí kú, ò ní tí sìn, ẹ̀yin kò ti jáde, ẹ ti mọ criticize, ẹ ti mọ sọ̀sọkúsọ. Ẹ̀yin tèmi, tẹ́ bá tí family like tó bá jẹ́ pé Lẹ́gbàá yóò wá apologize ni, ṣó yé yín? Tó bá jẹ́ pé kò wá apologize ni, mo wà nínú àwọn tí wọ́n ní kí wọ́n sue ẹ̀ sí court. Mo wà nínú àwọn tí mo sọ tí yes, because ara family sì tutù, ara ọmọ tutù, ara ọkọ tutù, ara gbogbo everybody tutù, ara wa tutù. À ń káàánú, àánú ṣe wá ṣẹlẹ̀ báyìí. Ẹ́ èèyàn kan from nowhere tá àti ẹ̀ mórúkọ babalábá bẹ́ẹ̀ ló jáde ló sọ yánmayànmá. Ẹ̀yin tèmi, ọ̀rọ̀ náà ó break me, ó break me. Ọ ṣé Lẹ́gbàá, ó mọ kí wọ́n léèyàn lose èèyàn ni. Ó tiẹ̀ consider àwọn family ẹ̀. Gbogbo ẹ̀yin onísọkúsọ tẹ́ kẹ́kẹ́ tó máa bẹ̀rẹ̀ sí ní jáde sọ̀rọ̀, ẹ kọ́kọ́ consider pé family wà nínú grieving, wọ́n wà nínú ìbànújẹ́ ọkàn. Inú ìbànújẹ́ ọkàn tí wọ́n wà yẹn, pẹ̀lú ọ̀rọ̀ burúkú tẹ̀yin wá jáde tẹ̀yin sọ yẹn, tí wọ́n bá sọ̀rọ̀ òdì sígbésí ayé rẹ̀, wàhálà máa mú ẹ. Lẹ́gbàá, ìwọ wá gbàgbé pé ijọ́ kan ìwọ náà lè lọ bẹ́ẹ̀. Ǹjẹ́ ó fẹ́ kí wọ́n sọ̀rọ̀ rẹ bẹ́ẹ̀ yẹn tí wọn ò tí ì gbé ẹ̀sìn? Ǹjẹ́ ó fẹ́ bẹ́ẹ̀? Kẹ́ ẹ tó ṣe nǹkan, ẹ kọ́kọ́ ronú, ẹ ronú dáadáa. Ó ti bẹ̀bẹ̀, ẹ̀yin tèmi, ó ti bẹ̀bẹ̀. Ẹ dáríjì, ẹ dáríjì Lẹ́gbàá, ẹ dáríjì. Òun náà sọ, ó lóun mọ̀ mọ̀. At the end, èyí tó yẹ kó fi ṣe alákọ̀ọ́kọ́, òun ló fi ṣe last. Èyí tó yẹ kó fi ṣe alákọ̀ọ́kọ́ tó kọ́kọ́, èyí tó yẹ kó kọ́kọ́ fi jáde kó sọ bẹ́ẹ̀, òun ló wá fi ṣe last. Àmọ́ ẹ dáríjì. Ṣùgbọ́n next time, ẹ̀yin tèmi, torí kò síyàn tó ní kú, kọ́lọ́n jọ́ kí ọdún jìnnà síra. Tó bá di next time, ẹ má don't gree for anybody. Tó bá di next time, anybody bá fẹ́ drag èèyàn yín tó yẹ ṣe ṣaláìsí, tó bá di next time, ẹ sue wọn, ẹ sue ìyálàyà gbogbo family wọn fún blasphemy, ẹ sue wọn fún cyberbullying, ẹ sue wọn fún emotional trauma, torí àwọn ọmọ yẹn sì wà traumatized. Ó wá lọ ń sọ yamayama nípa màmá wọn. Next time, no gree for anybody. Ẹ sue ìyálàyà anybody. Ó máa jẹ́ kó rí wọn pé ṣé wọ́n láwọn ò gbọ́n ni. Common man, ordinary man, ordinary man tó fẹ́ ṣe bí Ọlọ́run. Ṣọlọ́run gbé sẹ́rìn ẹ̀? Ò bẹ̀rù àti bọ̀tán tiẹ̀? Ò bẹ̀rù pé nǹkan tó bá fi wọ́n fún yẹn, wọ́n á fi wọ́n fún ẹ? Ò bẹ̀rù pé ìjọ́ kan náà wọ́n máa traumatize àwọn ọmọ ẹ̀? Ẹ́ ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ yẹn lọ. Mẹ́wàá láká.
Èmi àti èjìká ṣẹ̀bára wa sùn lóru ẹnìkan ni ó jó mi mọ́jú ni. You understand? Èmi ni mo ti èmi ni ààyò ọkọ ń sìn. Mo ti fọ́kọ. Gbogbo ẹgbẹ̀rún yín, gbogbo ẹ̀yin family, ọ̀rẹ́, everybody àti Àìsà fúnra ẹ̀ gan. Bó ṣe lóun lẹ́nu tó, kò lè stop ọkọ mi pé kó má dọ́dọ̀ mi. Kò lè stop ẹ̀ pé kó má love mi. Kò lè stop ẹ̀ wípé kó má sùn tì mí. Kò lè stop ẹ̀ wípé kó má fẹ́ mi. She's just there ranting and waving like a mad woman. Aisha is the one in pain. Tí ẹ̀rù ń bà, bóyá inferiority complex, torí pé wọ́n ugly tí ò lè bá mi ṣe competition. Ọ̀dọ̀ mi lọkọ mi ti dé láàárọ̀ yìí. Why will I be pain? Aisha ló náà látara ń tà. Aisha ló calculate pé tóun bá lé ìyáálé lọ, òun máa wá padà di ìyàwó tá a gba gbogbo lé. Ọkọ ẹ̀ ní rárá o, obìnrin kan ò lè bá òun gbé, ó dẹ̀ fẹ́ mi lé. And unfortunately for her, mi ń ṣe ọmọ àwọn ọmọ tó rò pé ó máa gbé báàgì tẹ̀lé òun lẹ́yìn ìtàn, ó máa ṣe 20K sí ló pé èmi pẹ̀lú ẹ̀ ò sí ní level. You understand? Unfortunately for her, unfortunately for her, ibi tí bá ti lọ́nu sọ̀rọ̀, Àìṣà ò lè ní confidence àti ẹ̀ ti dìde sọ̀rọ̀ ọ̀bẹ. Ṣé beauty ni? Ṣé confidence ni?
So you are beautiful. Who told you?
She's the one in pain. Òun ni ò tí get over bitterness and pain.
Oh God.
For over ó ti pé ìyá ẹ̀ báyìí tá a ti ṣe anniversary. Èmi ti ń glow.
Kí ló ń glow?
Be in pain?
Ibo ló glow sí? Ó ń glow nínú ìbànújẹ́.
Èèyàn tó máa wá sọ ìsọkúsọ, ara ò ta ní, ara ò ta ìṣá ló rán ẹ wá tó wá bú mi nínú WhatsApp mi.
You see? You see?
Mo kò mọ̀ọ́mọ̀ kó fún yín padà ní. Torí mo mọ̀ wípé wọ́n bí ẹ̀dá báyìí kò play lé síta.
Ó là ń play yìí, kò ṣe pẹ̀lú àti ń play ẹ̀ báyìí. You see what you want to do.
Àwọn bòyá ìṣàrí àwọn ẹni tó jẹ́ nínú family.
This, I want to play this voicemail. I know I have made some video about it, but I also want to go viral with it. Ọlọ́kọ márùn-ún, ọlọ́kọ márùn-ún, she's on a mission. She's there doing what she's doing for a reason.